Ẹ wo facial appearance ẹ, ẹni tó ń ṣàdúró tó ń sọ yìí, ẹ lọ wò lórí Facebook.
Àwọn wo ni ẹ máa ń jábọ̀ fún tẹ́ bá jáwọn èèyàn gbé?
I'm a leader of group. Ọ̀gá mi ni mí.
Àwọn ọmọọṣẹ́ yín dà?
Mo ronú pìwàdà kúrò ńbẹ̀, mi ò ṣe mọ́ láti inú mi tọkàntọkàn. Ó dájú bẹ́ẹ̀ tó tọ́, Ọlọ́run yọ mí kúrò nílé tí mo wà yìí, kó má fi gbogbo ara máa yọ̀ fún mi.
Pàdé mo adé ibi woman yẹn pààkì síbẹ̀ ní wọ́n bọ́lẹ̀.
Woman backup woman kan báyìí ni, woman kan báyìí ni, wọ́n ní backup woman.
Sọ̀rọ̀ sókè o.
Wọ́n ní backup ní obìnrin náà.
Backup.
Lobìnrin náà.
Wọn náà pè ní backup, backup.
Backup university.
Backup.
Backup university. Òun lobìnrin yẹn. Òun la jí gbé, bẹ́ẹ̀ ni. A gba 10 million lọ́wọ́ ẹ̀.
Ẹ gba?
10 million.
Báwo ló ṣe fún yín, cash ni àbí transfer?
No, cash ni.
Ibo lẹ ti rí i? Báwo lẹ ṣe jí gbé?
Àtẹ̀lé ni.
Láti ibo?
Láti ojú ọ̀nà délé.
Ilé ibo?
Délé ọ̀dọ̀ ẹ̀.
Nílùú wo?
Ní around Ṣàgámù Road.
Around?
Ṣàgámù Road.
Ìṣàgámù Road. Ẹ ti dá mọ̀ tẹ́lẹ̀?
No.
Ẹ ti ń ṣọ́ tẹ́lẹ̀?
No.
Ẹ kàn yín dé rí mọ́tò ẹ̀?
Ẹ.
Ẹ dẹ̀ tẹ̀lé. Ok.
Àfi wá tẹ̀lé délé ẹ̀.
Ẹ tẹ̀lé délé?
Mm.
Ìgbà tẹ́ délé nǹkan?
Àwa gbé.
Ṣé ẹ bá wọnú ilé ni àbí ìta lẹ ti gbé? Báwo lẹ ṣe ṣe?
Ìta, ìta ni, ìta.
Kí lẹ fi jí gbé? Ṣé ìbọn ni, ṣọ́bẹ ni?
Ìbọn ni.
Irú ìbọn wo?
Òun náà ló wà lẹ̀.
Ok, ìbọn pistol yẹn. Èwo ni ètò wà lẹ́gbẹ̀ẹ́ ìbọn yẹn?
Abèrè ni.
Kí lẹ ń fi yẹn ṣe?
Àwọn fi ń béèrè ọ̀nà ni.
Ẹ máa fi béèrè ọ̀nà?
Tọ́nà bá da.
Ìyẹn jẹ́ Google Map.
A máa fi béèrè pé tọ́nà bá da.
Bí kò ṣe yẹ kẹ́ ẹ lọ sọ pressure bí òye? Ta ló ń lò nínú yín? Ẹ̀yin ò béèrè lọ́jọ́ yẹn ni?
Mo béèrè, kì í ṣe jọ́ yẹn náà mú mi.
Ẹ ti béèrè, ó wá sọ pọ́nà dáa?
Bẹ́ẹ̀ ni.
Ó wá tó di pọ́nà yẹn wá yí padà fún yín?
Ọmọ ọ̀ mú mi jọ yẹn.
Báwo náà ṣe mú yín?
After some months ló mú mi.
Ṣọ́jọ́ tẹ́ ẹ jí gbé yẹn náà lẹ gbowó àbí báwo lẹ ṣe?
5 days.
Ọjọ́ wo lẹ jí gbé?
5 days after.
Ọjọ́ wo lẹ jí gbé? Oṣù wo?
That's the upper last month.
Last month?
Upper last month.
Upper last month. Òun nìkan lẹ jí gbé àbáwọn àbójú yẹn kan lọ?
Òun nìkan.
Ibo lẹ gbé lọ nígbà tẹ́ gbé?
Inú igbó.
Inú gbogbo?
Inú igbó kan lọ́nà Ṣàgámù.
Àwọn wo ló rán yín níṣẹ́ yẹn?
Kò sí kankan.
Àwọn wo ni ẹ máa ń jábọ̀ fún tẹ́ bá jáwọn èèyàn gbé?
I'm a leader of group. Ọ̀gá mi ni mí.
Àwọn ọmọọṣẹ́ yín dà?
Mo ronú pìwàdà kúrò ńbẹ̀, mi ò ṣe mọ́ láti inú mi tọkàntọkàn. Ó dájú bẹ́ẹ̀ tó tọ́, Ọlọ́run yọ mí kúrò nílé tí mo wà yìí, kó má fi gbogbo ara máa yọ̀ fún mi.
Pàdé mo adé ibi woman yẹn pààkì síbẹ̀ ní wọ́n bọ́lẹ̀.
Bí a dúró padà bọ́ tí mi bá fi ronú pìwàdà pé mo bọ́ kó pé mi mo ìfẹ́ ṣe, mi ò bọ́ kò nínú ẹ̀. Ó dájú bẹ́ẹ̀ tó tọ́, kó má fi gbogbo ara máa yọ̀.
Pàdé mo lọ.
Báwo ló ṣe di kó bẹ̀rẹ̀ sí lò?
Mo jogún ẹ̀ lọ́wọ́ daddy mi ni.
Iṣẹ́ wo ni daddy yín ṣe?
Babaláwo ni wọ́n.
Babaláwo gangan. Irú iṣẹ́ wo làwọn máa ń lò fún?
Àwọn máa fi ń ṣiṣẹ́ normal, babaláwo ni. Normal babaláwo ni.
Yàtọ̀ sí eléyìí, àwọn nǹkan míì wo ló tún máa ń lò?
No, nǹkan ẹ̀kọ́ tí mo lò náà lélẹ̀.
Lẹ́yìn ẹ̀, ìbọn. Àwọn tí ẹ bá jí gbé tí wọn ò bá wá rówó san fún yín, kí lẹ máa ń ṣe fún wọn?
You free him. A máa fi wọ́n lẹ̀ ni.
Lọ́fẹ̀ẹ́?
Táwọn bá rówó san, táwọn bá ti rówó san, a fi wọ́n lẹ̀ ní. Ẹni àmọ́ tó bá lọ wọn, we take it.
Tí wọn bá rówó san?
A máa free wọn ni. Kò ṣẹlẹ̀ rí náà, kò kí ń pẹ́.
Bí ọjọ́ mélòó?
Let us say by like one week ṣá, ó pẹ́ jù náà ní one week.
Nínú igbó tí wọ́n wà yẹn, báwo ni wọ́n ṣe ń jẹun?
It's feed them.
Àbẹ́ ti kọ́lé sínú igbó ni?
Kò possible.
Wọ́n ní báwo ló ṣe ń jẹun?
It's wọ́n feed wọn.
Kí lẹ fún wọn jẹ? Kí lẹ fún wọn jẹ?
Anything tó bá fẹ́ jẹ ló máa fún wọn.
Bíi kíni?
Anything tí wọ́n bá fẹ́, tó bá ní pé eatery food náà wọ́n fẹ́, you go buy it for them.
Ẹ̀ ń rà ní àbẹ́?
Ó ti tó àkókò tẹ̀sí ń ṣiṣẹ́ yìí?
Mo ṣẹ̀ bẹ̀rẹ̀ nínú ọdún yìí ni.
Bí how many months, week?
Mo ṣẹ̀ bẹ̀rẹ̀. I start this job May.
Iṣẹ́ wo lẹ ń ṣe tẹ́lẹ̀?
Full businessman, I'm engineer. I'm no, I'm concerned pole, block, cement.
Kí ló wá gbé ní jẹ́ṣẹ́ rẹ̀? Kí ló gbé ní jẹ́?
After ọ̀nà tí bá ní kí n sọ́nà, ọ̀rọ̀ pọ̀, àlè kúrò ń bẹ́ẹ̀ lé ni. Àwọn ọlọ́pàá ló fa ti tèmi yìí. His police cause all this thing for me. For some years ago, mi sí Nàìjíríà, Ghana mo ti make gbogbo owó mi. I make all my money for Ghana. Ìgbà tí mo wá padà dé, ó wá ní bọ́, ó wá ní èèyàn kan tán pè ní Ológo. Bọ̀bọ́ yẹn ló wá làjọ wá pàdé tó ní election kan tó fẹ́ ṣe ní Ọ̀yọ́ State nígbà yẹn. Wọ́n wá ní the tools tó fẹ́ fi ṣe Ọ̀yọ́, tó fẹ́ lò, tó fẹ́ fi ṣiṣẹ́ Ọ̀yọ́ State nígbà yẹn. Auxiliary as a union, òun ní ló ní the tools yẹn gangan gangan. Gbà tán wá béèrè lọ tèmi, mo ní mi ní something like that. Ṣùgbọ́n kan tó yẹ kí n pe àwọn militant tán bá lé ní incident yẹn ṣá. Nígbà tá a máa ṣáà ṣe, tá a máa ṣe incident yẹn, tá a máa ṣe kan yẹn, àwọn boys yẹn lọ sí Delta State. Àwọn ọmọ Delta yẹn, Auxiliary tètè send owó. Àwọn ọmọ Delta yẹn ṣáà gba, àwọn ọmọ Delta yẹn gba owó, àwọn ọmọ Delta yẹn gba owó lọ́wọ́ ẹ̀. Àánú ẹ̀ ṣe mí kúrò lábẹ́ kínní yẹn. Àwọn ọmọ Delta yẹn wọ́n gba owó. Ìgbà tó máa fi pa later, tó Auxiliary tó máa tún send mọ́tò tó gbé lọ, matrix tó kún bọ̀ tó gbé lọ, wọ́n tún sun mọ́tò yẹn. Gbà welcome me back ṣá, adé padà wò pé ah, ó ti ṣẹlẹ̀, kí ló wá kún? Gbogbo yẹn sọ pé mi mo introduce wọn lọ. That's why I go kidnap one woman. Nǹkan tó gbé mi lọ sí prison nìyẹn. Mọ incident yẹn, àwọn ọlọ́pàá dé ayan dé spoon nù lé mi, gbogbo ẹ̀ ni wọ́n kó dé, gbogbo cement tí mo fi ń ta, tí mo fi ń ṣe business mi, gbogbo ẹ̀ ni wọ́n kó. He sack my wife for the house lórí dábì nìkan, because supermarket wife mi, gbogbo kan yẹn pátápátá ni wọ́n kó láti A to Z. Tí mo fi lọ sí prison yẹn, àwọn ọmọ mi wọ́n lọ school. Owó tí mo tún sọ fún kí wife mi pé kó tún lọ, mo tún ní kó tún lọ ta cement mi, kó tún lè kó owó yẹn, kó tún lè tún lọ fún wife mi lówó yẹn, kó tún lè fún àwọn family mi, kó lọ jẹ́ káwọn ọmọ mi máa lọ school. Àwọn ọlọ́pàá tún lọ gba owó yẹn padà. Ìgbà tí mo dé padà, wọ́n ti kọ̀ọ̀kan sára lé mi pé mi ì lè wọlé yẹn. Lọ́ọ̀yà tó ṣe bail mi, I ever give them the money, owó tó fi bail mi, mi ò tí ì fún. I come with a poor family.
Ìlú wo lẹ gbé ńgbà yẹn?
Ìbàdàn ni. I welcome me back tí ma ṣáà pa àti mo. That's 2 years ago.
Ọdún 2 sẹ́yìn.
Yes.
Ẹ afẹ́kẹ́ ṣàlàyé nǹkan tẹ́ ń fi kí ni ṣe. Ẹ má bínú, ẹ ti sọ́lẹ̀ kan, ṣùgbọ́n àwọn ò tí ì gbọ́.
Abèrè ni.
Àbèrè lórúkọ ẹ̀. Iṣẹ́ kí ló ń ṣe?
Èèyàn máa fi ń check kan wò ni.
Èèyàn fi máa
Èèyàn fi ń check kan wò ni.
Èèyàn fi ń check?
Èèyàn fi máa ń béèrè kan wò.
Béèrè nǹkan wò ẹ̀. Báwo lẹ ṣe ń lò?
Mo ti ṣàlàyé fún ọ lẹ́ẹ̀kan.
Ìyàwó ò tí ì dé ńgbà yẹn.
Ẹ̀ síbí lẹ́ẹ̀kan.
Àti dé ńgbà yẹn.
Hey, you are looking out for some things. If tó yẹ kí kan bad bá fẹ́ ṣẹlẹ̀, èèyàn á fi mọ̀. Tí kan burúkú bá fẹ́ ṣẹlẹ̀, èèyàn á mọ̀. Tí kan dáadáa bá fẹ́ ṣẹlẹ̀, èèyàn á mọ̀.
Ẹnìkan dúró sí orí ẹ̀ lẹ́ẹ̀kan, ẹni àánú ẹ̀ ṣe yín pé kó kúrò.
Wíwọ̀ ni.
Kí ló máa ṣẹlẹ̀ téèyàn bá?
Mẹ́wàá lè ṣẹlẹ̀. Ọmọ Ìjẹ̀bú ní, ọmọ Yorùbá nìyí. Ẹ gbọ́ tọ́ pé ẹni tó bá ní fánà ló máa ń kó.
Kí ló lè ṣẹlẹ̀ sí kí lè gbọ́dọ̀ ṣe sí bẹ́ẹ̀ bó ṣe wáyé?
Èèyàn gbọ́dọ̀ máa dá kọjá.
Kò gbọ́dọ̀ dá kọjá. Téèyàn bá dá kọjá, kí ló máa ṣẹlẹ̀ sí?
It's no good.
Kí ni ìbọn tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn? Kí ló ń ṣe iṣẹ́? Kí ni yẹn ṣe ń bẹ̀?
Ṣé ìbọn tó wà ń bẹ kì í ṣe mo níbọn?
Ta ló ní?
Gágà ló níbọn.
Gàgà? Ta ló ń jẹ́ gàgà?
Òun ló wà ń bẹ yẹn.
Ṣé tó wà kára tó wọ́n ń dùn?
Náà tó wọ black yẹn.
Ṣé ẹ̀yin ní gàgà? Ó ní gàgà lóun ti rí bọn.
Ṣé òun ló ní, is be own.
Pé lára ọmọọṣẹ́ yín ní gàgà?
Is my team boy.
Ẹ báwo ló ṣe oníbọn? Ṣàlàyé.
Mi ò mọ tó ṣe níbọn, òun ló ní ìbọn tiẹ̀.
Yes, I know.
Okay. So iṣẹ́ wo mélòó lẹ ti fi ìbọn yẹn ṣe?
Ọmọ. Normally na ìbọn yìí náà kò tí ì ṣiṣẹ́ ju iṣẹ́ mẹ́ta lọ. Kò tí ì ṣe ju iṣẹ́ mẹ́ta.
Lọ́wọ́ yín pé àwọn tí wọn ò bá rówó gbà, kí lẹ máa ń ṣe fún wọn?
You will free them. Ẹni àmọ́ tó bá lọ́wọ́ wọn, èèyàn máa gbà.
Ẹ má bínú, iṣẹ́ mẹ́ta tí wàá sọ pé ìbọn yìí ṣe yẹn, kí lẹ iṣẹ́ irú wo ló ṣe?
Ẹ iṣẹ́ yẹn náà la fi ṣiṣẹ́ kidnapping náà ni.
Báwo ló ṣe ṣe? Ṣé ìgbà tẹ́ gbéyàn ni àbí ìgbà tí wọ́n sanwó? Ẹ ṣàlàyé àwọn ìgbà
Gbàtà fẹ́ lọ gbéyàn.
Ìgbà tẹ́ fẹ́ lọ gbéyàn. Ẹ̀yin pa ẹni àbí báwo?
Pa kí ni kọlọ́run jẹ́ kárí wẹ̀.
Bó ṣe ní eléṣẹ́ ni.
A ṣèyàn léṣe o.
Níbo lẹ wá yìn sí?
You know, ó lè mú ó lè tí pé ìbọn eléyìí kò ṣiṣẹ́, kò you know be kò ṣiṣẹ́ normal náà. Èèyàn kàn máa fi disguise the.
Kò ṣe pé ẹ̀yìn rí ẹ̀.
No.
Ṣé lóòótọ́ ni pé abèrè yẹn máa ń gba ẹ̀jẹ̀ èèyàn lónìí?
Ẹ jẹ́ kílẹ̀ pé.
Ẹ̀jẹ̀ èèyàn, wọ́n ní wọ́n sọ bẹ́ẹ̀ ni à ń béèrè.
Ọlọ́run ò jẹ́ kó lo ẹ̀jẹ̀ yẹn o. Kó lo ẹ̀jẹ̀ yẹn.
Ọ̀gá ọlọ́pàá tí wọ́n mú yín sọ pé ẹ sọ pé ẹ̀jẹ̀ lòún lò.
Nǹkan lè wá tún sanwó-wájú mi. Kò lo ẹ̀jẹ̀ yẹn.
Ọ̀dà kí wá ló ń lò ńgbà yẹn?
Ẹ normally náà èèyàn lè pa ẹ̀jẹ̀ díẹ̀ sí.
Ẹ̀jẹ̀ ló ṣàn ló ṣàn.
Ẹ̀jẹ̀ díẹ̀, ẹ̀jẹ̀ díẹ̀ kì í ṣẹ̀jẹ̀ yẹn o.
Ṣáà ti jẹ́
Tẹ́ bá lo ẹ̀jẹ̀ yẹn sí, ó lè fa wàhálà o.
Ẹ̀jẹ̀ pẹ́pẹ́yẹ bíi pẹ́pẹ́yẹ ẹyẹ.
Ẹ̀dìyẹ ṣá ẹ bí ẹ̀dìyẹ.
Ẹ ló máa ń gba ẹ̀jẹ̀.
Àwọn máa ń pẹ́ o. Tó bá yẹ fẹ́ kó ṣe dá ẹ lóhùn sí ló máa ṣe lọ. Ah, kíní yìí ó ti pẹ́ gan-an.
Ó tó how many years?
It's over 15 years now.
Ṣé the other time yẹn náà ó ń lò ń gbà yẹn?
Mi ìlú gbogbo ìgbà yẹn kò sí lọ́wọ́ mi, ilé ló wà.
Ẹ ní ẹ máa ń ẹ abèrè ni pé ẹ máa fi ń béèrè nǹkan. Ṣé ẹ ò lò mọ́ ni kó tó di pọ́ mú yín? Because wẹ́pẹ́ ẹ̀ ṣì ń lò ní kò yẹ kán rí yín mú náà.
Wọn ò mú mi ní sport yẹn.
Ok.
Later náà mú mi.
Ẹ kí ló dé tí abèrè ẹ rí lò ńgbà tí wọ́n mú yín?
Èmi ò béèrè. Ìgbà tẹ́ mọ̀ pé ẹ mọ̀ pé ẹni tó bá yaṣó ni ara máa ń fu. Ìgbà tí mo rò pé mi ò ṣe anything, that's why
Tíyàn gbé fún lọ́pọ̀lọpọ̀ gbà lẹ́lẹ̀ ṣẹ́ ní ti.
Gbà tẹ́ anything ò tí gbogbo kan ò cash.
Kí ni àjọṣepọ̀ tó wà láàárín ẹ̀yin àtàwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ lọ́hùn yìí?
Àwọn táwọn yẹn mọ̀ jẹ́ náà lówó kó bá wọn.
Lọ́nà wo?
Wọ́n ra mọ́tò lè ní.
Ok, mọ́tò ta ni wọ́n rà?
Mọ́tò àwọn ẹ̀ǹtàgbé náà rà.
Tẹ jí gbé àbí? Ok, yẹ ṣàlàyé díẹ̀, ta ló nítọ̀hún tẹ jí gbé, bọ́lẹ̀ ti jí gbé, irú mọ́tò wo ni?
Irú yẹn sìn a gbé èèyàn kan, wọn ò rí kan mú, wọn ò rí èèyàn kan mú, wọn ò rí èèyàn kan mú. Mọ́ mọ́tò white kan wà, kidnap one woman. Woman yẹn, òun la ta mọ́tò wọn yẹn fún Alhaji.
Tí ọ̀rẹ́ yín sọ pé ká bá òun kidnap níjọ́?
No, kì í ṣe yẹn. Ìyẹn ò lo mọ́tò, àgbà mọ́tò lọ́wọ́ yẹn. Eléyìí obìnrin ni, ọjà láti area Òkè Ajé ni woman yẹn ti ń bọ̀ níjẹ̀bọ̀dé. Ìyẹn wà. Mọ́tò yẹn tá a wá gbà lọ́wọ́ àwọn yẹn ni mo tà fún bàbá yẹn.
Ṣé ti mọ̀ wọ́n lè tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nàbí báwo lẹ ṣe pàdé?
Prison náà ti introduce wọn sí mi, prison.
Nígbà tó wà lẹ́ tẹ̀ wà lọ́hùn.
Ok, ṣé àwọn lè ti lọ prison rí ni?
Ọ̀hún mi ò pàdé wọn prison rẹ̀, láti prison náà ti fún mi ní nọ́mbà.
Ok, kó máa ra, wọ́n lè ra irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Wọn lè rà.
So that is pé wọ́n ṣe ń ra ọjà olè gan.
Mi ì mọ̀ ń pa yẹn o, gbọ́ ilé tèmi tà fún wọn, òun lèmi sọ yẹn.
Èló ló ta fún wọn?
Normally lèmi àti wọ́n jà because wọ́n fún mi ní owó yẹn pé ₦1.8 million ni wọ́n kó fún mi. No, wọ́n ti fún mi ní two point 2 million.
Wọ́n ní Làwọn rà nù sọ.
5 million náà máa rà gbọ́n, wọn ti sanwó yẹn pé fún mi.
Èló náà san?
Because owó yẹn gangan ló fàjẹ́ máa ti wọn 2.3 náà yìí fún mi.
Lórúkọ mọ́tò yìí?
Toyota Highlander.
Kí ni model?
White, 2010, 010.
Àwọn boys mẹ́ta tó wà ní gbogbo ẹ̀gbẹ́ yìí, iṣẹ́ wo làwọn máa ń ṣe nínú team yìí?
Ẹ jẹ́ ń wo àwọn bọ́.
Ìbọn ṣe jẹ́ òkè ó dà pé.
Mo ti ṣàlàyé. Ṣe rí àkóbàdàbà ọlọ́mọ ajáre, ṣe rí ọmọ tí ó wà mí báyìí, ọmọ yìí.
Kí lórúkọ ẹ̀? Kí lórúkọ ẹ̀?
No, Abe, I don't know the name.
Ṣé tó wà kára yẹn?
Tó wà Nkárá.
Tó wọ soft yìí, ẹnu ẹ̀ ló kàn fẹ́ kó ba.
Ẹ bẹ̀rẹ̀ lórúkọ ẹ̀.
Abe.
Abe ẹ̀.
Ẹnu ẹ̀ ló kàn fẹ́ kó ba. He is not a part of the group. If you ever know anything about this thing, ẹnu ẹ̀ ló kàn fẹ́ kó ba pẹ̀lú inside this thing, because first thing, kò sí nínú nǹkan tá à ń sọ yìí. Ẹnu àtọ̀rọ̀ lásán Kíyà má jẹ mí, òun ló fà tó fi wà mí báyìí, but the rest people is my team.
Ó yẹ jẹ́ ká wò dáadáa, ẹni ẹnu ẹ̀ ló kó bá kí ìyà má jẹ mí. Kí ni nǹkan tó sọ gan ní pàtó?
Lálàkọ́kọ́, wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé o gbóúnjẹ lọ fún yàn? Oúnjẹ tí ó gbé lọ fún wọn yẹn kì í ṣe inú igbó, kì í ṣe níbi kidnapping yẹn ló ti gbóúnjẹ lọ fún wọn. Ó kàn lè máa sọ játijàti. I'm a professional of a this thing. Téèyàn bá gbéyàn sínú igbó, èmi tí mo jẹ́ ọ̀gá, títí tán máa fi parí iṣẹ́ yẹn, mi ò lè fojú rí báyìí ọ̀hún tí tán bá parí ẹ̀, tó bá fẹ́ gbé jáde kó ń bẹ̀. Mo wá ń wo how manage pé tí wọ́n wá sọ fún mi pé o gbóúnjẹ lọ fún wọn, pé orí ẹni yẹn ó jókòó, kò possible, because ibi tó bá ti fẹ́ lọ gbóúnjẹ yẹn gan lọ, you climb the bush, téèyàn máa bẹ̀rẹ̀ wọnú igbó yẹn ni. Kì í ṣe pé èèyàn lè wọnú igbó tán máa kàn rí pé èèyàn ń bọ̀, kò possible. Nǹkan yẹn surprise mi pé láyé sẹ́. The second person wá sọ pé ibi táwọn ti lọ ń ṣe ẹja, táwọn ti lọ ń pa ẹja nínú odò òun ni. That's about own, kí n má lọ fà jù because.
Bọ̀ ìkan lára àwọn boys yẹn sọ wípé òun invite yín pé ká bá òun kidnap ẹnìkan pẹ́ owó onítọ̀hún ẹ fóun 700,000. Báwo ni náà ṣe jẹ́?
Òun ni bọ̀bọ̀ tó gbé apá sí, tó gbé case.
Kidnap journalist
Bẹ́ẹ̀ nígbà tí mo jáde kó n prison, ìgbà yẹn lèèyàn kan introduce ẹ̀ fún mi. Ìgbà tí màá fi dé, mo ti pé ọwọ́ ti ń dùn lónà, òun lè ṣiṣẹ́ mọ́. Mo wá ní òkè tó bá ríṣẹ́ kó pè wá.
Bí ẹ̀yin méjèèjì ṣe Iṣẹ́ ẹ̀tẹ́ bá ṣe yẹn, ó ní 7 million lẹ́gbàá ẹ fún 500 700K.
Tá a ṣe mọ́ra wa nìyẹn.
Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí?
Bẹ́ẹ̀ náà ni.
Obìnrin tí ẹ gbé yẹn ń kọ́ bo nìyẹn wà bá iṣẹ́ release yẹn
Ah, àwọn òun fìyà jẹ tí èèyàn bá gbé because of this today náà ni, because kò sí kan tó wà láyé tó dé expiring date. Ọjọ́ kan ní tó lẹ̀, ọjọ́ kan ní tó lóhùn. That's the thing I believe. Orúkọ mi ni Azeez Abọ́lájí Alẹ́ṣe.
Ẹ̀kọ́ wo lẹ fẹ́ kọ́ àwọn tó ń bọ̀ lẹ́yìn yín báyìí?
Ẹ̀kọ́ tèmi fẹ́ kọ́ àwọn èèyàn, ìwọ tó bá ń ṣe bad, tó bá jáwọ́, dandan náà máa mú ẹ jọkànjọkàn. I advise many of people tí wọ́n ti mú kọ́ ronúpìwàdà kan jáwọ́ kọ́ nínú kan yẹn.
Èló lẹ fún agbẹjọ́rò nínú owó tí ẹ rí?
Olórí burúkú wọn náà lọ kó bá náà dá gbogbo wàhálà yẹn náà sílẹ̀. Mi ì tí jẹ ₦1 nínú gbogbo kan tá à ń wí yìí. ₦1 ń bò. Mi ì tí jẹ ₦1 tí mi ì tí jẹ ₦1 lórí ẹ ₦1 láti gbà mo ti ń ṣiṣẹ́ yìí náà. Ṣé mi nìkan mò ń ṣiṣẹ́ ni?
Kí lẹ fún?
Lọ́ọ̀yà tí mo gbà ló gba gbogbo ẹ̀. 10.7 million mo ti kó fún.
Ẹ ti kó fún lọ́ọ̀yà láti
Yes, láti bá mi ṣe case èyí tó bill mi ní 11 million. Mi ì tí jẹ́ ₦1. Kì í ṣe pé ṣe mo kọ́lé kan láti pé mo dé, I give them the money. Bẹ́ẹ̀ ni, kì í ṣe léyìí o, not this one o. Òun náà ti kọ́ fi release mi, ló kọ́ bá mi ṣe motion bail. Case yẹn ti wá wọ high court báyìí láti fi ṣe ẹjọ́. Mi ì tí jẹ́ ₦1 láti gbà. Kì í ṣe aṣọ tí mo ń wọ̀ yìí, àwọn aṣọ tí mo ti ń lé tẹ̀tẹ̀lẹ̀ ni. Kì í ṣe pé mo ti ra aṣọ kan láti gbà tí mo ti dé láti prison padà. Kò sí kan tó ṣe mí nígbà tí lọ́yà bill mi léyìí báyìí tọ́yẹ̀ ti kọ̀ọ̀kan sára lé mi. Mi ì jẹ́ níkan ẹ̀mí mọ́, mi ò ní kan mímọ́. Lọ́yà gbogbo lọ́yà tí mo ti kọ́ gbà tẹ́tẹ́lẹ́ gbà mú kọ́ àwọn ti kọ́ fún mi jẹun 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 jẹun, gbogbo gbèsè ti pọ̀ ńlẹ̀. Mi ì tí ní ₦1 láti gbà tí mo ti dé pé mo kí náà.